Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sannu ta ji? Kwanta sosai. Domin mun samu support. Yanzu down. Idan ya saka gaba.
Wani ma sai
Daga shi daga. Sai ka ja wannan filmin.
Wannan boxing.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.